Ojúmọ́ yẹn ara lé ẹ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé. Agbègbè Òjòdú Berger la wà léyìí. Tẹ́ bá rí wo ẹ̀yìn mi, máa rí wípé súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ ó ṣe kí ni, ó fẹ́ dàbí pé ó ń ṣẹlẹ̀ ní agbègbè yìí látàrí kí dẹ̀ ló ohun tó dẹ̀ fà á ojú wípé àwọn àjàgbé ọkọ̀ méjì ni wọ́n fi orí sọra wọn ní agbègbè Kara, léyìí tí ó wọlé sí inú Èkó níbí báyìí lágbègbè Òjòdú Berger. Ó ti di ohun tó jẹ́ wípé ó fa súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ ní agbègbè Òjòdú Berger, pàápàá jùlọ fáwọn tó bá ń lọ sí Ìbàdàn. Ó máa nira fún wọn láti lọ sí Ìbàdàn, àtàwọn tó dẹ̀ ń bọ̀ nínú Èkó, ó jẹ́ ohun tó nira fún wọn ní àkókò tá a wà yìí. A ti ṣetán láti fi hàn yín gbogbo bí ó ṣe ṣẹlẹ̀. Nǹkan tá a tẹ̀ wá ń gbọ́ báyìí ni wípé ó dàbí wípé wọ́n ti àwọn elétò ààbò wọ́n ti wà ní agbègbè bẹ̀, léyìí tí wọ́n dẹ̀ ti gbìyànjú láti gbé ọkọ̀ náà kúrò. Òun ló ṣe fàtẹ́bárí wípé àwọn ọkọ̀ tí wọ́n ń lọ ní díẹ̀ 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 lọ́kọ̀ọ̀kan ìjèjì, wọ́n ti ń súnmọ́ agbègbè Kara, léyìí tó jẹ́ wípé wọ́n ti yọ àwọn ọkọ̀ àjàgbé ejò méjèèjì eléyìí tí wọ́n forí sọra wọn, wọ́n ti gbé wọn kúrò ńbẹ̀. Ó ti wá fún ààyè fún àwọn ọkọ̀ láti ṣe kíni, láti lè máa lọ sí gbogbo ibi tí wọ́n bá fẹ́ lọ. A ti ṣetán láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn ní agbègbè Òjòdú Berger níbí, eléyìí tí ohun tí ó fa, ohun tó ṣe okùnfà ìjàmbá ọkọ̀ eléyìí tí àjàgbé ejò méjì tí wọ́n forí sọra wọn ní agbègbè Kara. Òjòdú Berger la wà. Ẹ jẹ́ ká béèrè ọ̀kanjọ̀kan lọ́wọ́ àwọn ọlọ́kadà eléyìí tí wọ́n wà ní agbègbè Òjòdú Berger níbí báyìí. Ẹ jọ̀ọ́, kí ni ohun tẹ́ lè sọ lórí ìjàmbá ọkọ̀ eléyìí tí ó ń fa súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ ní agbègbè Òjòdú Berger eléyìí tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Nǹkan tá a lè sọ bẹ́ẹ̀ ni pé ọlá mọ́ ìdánwò ọ̀nà bí ogun ẹ̀ ṣe wà fún nǹkan yìí ló fà àmọ́ ìmú ṣímú sọ̀rọ̀ tó ń kọjá tẹ́lẹ̀ pé bàbá mi kọjá irú òṣèlè tẹ́lẹ̀ pẹ̀lú wọ́n yín kọ́ lójijì, ọba aláwọ̀ lójijì kọ́ ló ṣẹlẹ̀ tó pé ayé fi ápù nìyẹn kì í bá àwọn irú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀.
So nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé ìpínpín ojú ọ̀nà ilé tí àwọn tó ń ṣe ojú ọ̀nà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n pín ojú ọ̀nà, òun ló fa ó ṣokùnfà accident.
Kọ́sì irú ẹ̀ tẹ́lẹ̀ kò ṣẹlẹ̀ pé wọ́n tó bá wọn lójijì, wọn ò bá rẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe ń bọ̀ tẹ́lẹ̀ kọ́ ni wọ́n ń bọ̀ tẹ́lẹ̀, wọ́n ṣe ìrìnàjò wọn tẹ́lẹ̀ kọ́ ni wọ́n rìn bùkọ́ tí wọ́n ti bá àwọn ẹ̀kọ́ lórí tó fa accident yẹn nìyẹn tó ń ṣẹlẹ̀, wọ́n ti bá kílẹ̀ ọ̀nà yẹn.
Ǹjẹ́ ohun tó ṣẹlẹ̀ yóò ṣé kò ti dá ọwọ́ iṣẹ́ dúró ní ibi tẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ ọlọ́kadà ní agbègbè bíbá yìí?
Ó dá ọṣẹ́ dúró, bọ̀tì gbogbo ẹ̀ náà tún ní àtúnfi ṣe ọpẹ́ fọlọ́run pé alihamudulilayi tá àrógùn accident fún ọlọ́kadà, torí mọ́tò àti mọ́tò wáyé kọlu ra wọn, wọ́n sì ṣe fún àwọn bọ̀tì ọlọ́kadà àwọn bọ́ọ̀dì ní àrò ọlọ́kadà, bọ̀tì àdúgbò lọ́wọ́ pé kò kọ́ ọlọ́kadà, mọ́tò àti mọ́tò wọn jọ yìí ti ara wọn bẹ́ẹ̀.
Ẹ ṣe tẹ́ bá ikọ̀ kí la rí gbọ́ sọ̀rọ̀. Ní kúkúrú, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Kẹ́hìndé Yẹ̀kínì.
Ẹ jọ, kí ni ohun tẹ́ lè sọ lórí súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní agbègbè Òjòdú Berger, pàápàá jùlọ fáwọn tó ń bọ̀ láti inú, tó ń bọ̀ wá sílùú Èkó àtàwọn tó ń jáde kúrò nílùú Èkó? Kí ni ohun tí ẹ lè sọ lórí ìjàmbá ọkọ̀ eléyìí tí wọ́n àwọn àjàgbéjò méjì tí wọ́n forí sọ?
Ẹ kò sí ní mo lè sọ nípa ìjàmbá ọkọ̀ yìí ju wípé àìní sùúrù ó bá àwọn ọlọ́kọ̀ yẹn fà, nítorí kan ṣe pín ọ̀nà yẹn, ọ̀nà yẹn kéré, but àwọn tírélà méjì yẹn wọ́n fẹ́ fúnra wọn fẹ́ fi gbàbẹ̀ ní ìjàmbá ọkọ̀ yẹn fi ṣẹlẹ̀. Bọ́ àti máa bọ̀ wá sí ọ̀nà Èkó yẹn tiẹ̀ àtàná ni ẹ̀ ti wà.
Ohun tẹ́ ń sọ ń sìn ni wípé àìní sùúrù tó òun ló fa ohun tí ó mú ìjàmbá ọkọ̀ náà wáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe púpọ̀. Ṣé ẹ wá rò wípé ohun ìjàmbá ọkọ̀ yìí ṣé kò dá ọwọ́ iṣẹ́ tiyín gan dúró ní agbègbè Òjòdú Berger?
Ẹ àdúgbò Ọlọ́run kò dá iṣẹ́ tiwa dúró, nítorí ọ̀kadà ní tiwa, kò sí kọ́nà sí fẹ́ dí àwọn máa rí tiwa gbà bọ̀. Ó kàn ń fà pé a lè má táàmù tó yẹ ká débẹ̀ àní débẹ̀, nǹkan kó fà á nìyẹn, bọ̀ kò dá iṣẹ́ tiwa dúró.
Tẹ́ ń sọ ń sìn ni pé ó sì fún yín ní àwọn ìdíwọ́ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ó fún wa, ó sì fún wa ní ìdíwọ́ because of a ní lè lọ ká ṣe fẹ́ lọ.
Ẹ bá wa dá orúkọ yín fún àwọn ará.
Orúkọ mi ni Adémúyìwá Michael, láti Ìbàfò ni mo ti wá sí New Garage níbí, mo wá ṣiṣẹ́.
Ẹ wá ṣiṣẹ́ lágbègbè bí ni. Ẹ ǹjẹ́ lè sọ fún wa ohun tí ó ṣẹlẹ̀ tó fa súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ ní agbègbè Kara wá sí Òjòdú Berger?
Ní tó ṣẹlẹ̀ ní pé ní tó ṣẹlẹ̀ nínú tí ó fi fa hold up yìí sí ni pé sẹ́rí ọ̀nà tó pín yìí sí, a lè ní kó má ṣe ọ̀nà tó ní kó ṣe, a lè ní kó má ṣe ọ̀nà wọn, ṣùgbọ́n tá a kò máa bẹ̀ wọ́n ní kó bá bẹ̀ ìjọba, àwọn èrò tó bá wà ní hold up yẹn tó bá ti ń gbé wọn wá, kó máa ní àwa ọlọ́kadà náà lára, tó pé kí ni àwa náà tẹ́ pé à ń ṣe ẹ̀bùn fún àwọn èrò tẹ́ pé láti gbé wọn wá sí Èkó. Ẹlòmíì báyìí lásán tó bá lé ìdílé Èkó báyìí lásán débi iṣẹ́, ọmọ asáàkì ẹ̀ ní tá a kò fẹ́ bẹ̀bẹ̀ nìyẹn lórí iṣẹ́ tiwa yìí ni pé kó bá wa kọ́ ṣàánú fún wa, kó máa ní ọlọ́kadà lára, ká lè máa gbé àwọn èrò yẹn wá sí Èkó. Ní tẹ́mi fẹ́ nìyẹn.
Lẹ ti rí, ẹ̀yin aráalé, gbogbo bí ó ṣe ṣẹlẹ̀, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ dẹ̀ ṣe bẹ́ ní gbogbo agbègbè Kára, láti ní gbogbo agbègbè Kára wá sí Òjòdú Berger. Òun náà lẹ ti rí yẹn nípa ìjàmbá ọkọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ ní ojúmọ́ àárọ̀ yìí. Ẹ̀ dẹ̀ ti rí, a ti fi ọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ elétò ààbò àtàwọn tí wọ́n wà ní àyíká agbègbè yìí tó jẹ́ bí ara àwọn LASTMA tí wọ́n ń ṣiṣẹ́ ní agbègbè yìí láti rí wípé gbogbo súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ bó ṣe di pé ó ṣẹlẹ̀ ní bí agbègbè yìí, láti rí pé wọ́n mú kúrò ní ojú ọ̀nà káwọn èèyàn lè máa lọ sí gbogbo ibi tí wọ́n bá fẹ́ lọ. Òun náà kò dín ju báyìí náà lọ. Ṣókí báyìí òun náà ní ọbẹ̀ oge, torí wípé kí ni a ti jẹ́ kí ẹ mọ gbogbo bí ó ṣe ń lọ lórí Kí la rí gbọ́. Ẹ má gbàgbé wípé ẹ lè wò wá lórí YouTube. Ẹ̀yẹn ṣàkọtẹ Kí la rí gbọ́ live síbẹ̀. Ẹ dẹ̀ lè tẹ̀lé wa náà lórí Instagram. Ẹ má gbàgbé @KíLarígbọ́ live, òun náà ni ibi tẹ́ ti lè kàn sí wa lórí Instagram. Orúkọ tèmi ò yí padà, Ayọ̀délé Bello náà ni ẹ tí gbogbo yín mọ̀ sí AY Bello, the Starboy presenter. Èmi náà ni mo ròyìn láti agbègbè Òjòdú Berger ní ìlú Èkó níbí báyìí. Ó dàbọ̀ báyìí ná.